Igede town who stands on 16 akin to peer over mountains. Husband of Odu, whose children leave footprints in the sand, only to be washed away by the waves of eternity. Chief who leads by following Ifas wisdom, follower who shines his light on our destiny. Ooh, ooh, ooh. Like the full moon illuminates a path even in the darkness of night. Teacher whose nimble fingers hold the knowledge of the world with dignity. He who understands that as people, one seeks another to become two, and to fulfill their destiny and beget one. Orunmila Agboniregun. Small man of Igede town who stands on 16 akin to peer across the sea. Shine your light from the beach to help guide my Ori.
Ọ̀rúnmìlà Ayomi Sandra Agboniregun ibi kejì Olódùmarè ẹlẹ́rìí ìpinnu ọmọ ọ̀pẹ kan tí ṣòro dógídógí ara tọ́ ara ẹ̀wì ara ìpàṣọ ara ìrẹsì ara ìkọlẹ̀ ara ìgẹ̀tì ara òkè ìtàsẹ̀ ara ìwọ̀nà ìgbójúmọ́ tí mo wáyé àkókò lọ́kùn ọ̀rọ̀ àjọ ẹ̀pọ̀ máa pọ̀n ọ̀làgọ̀lágò kùnrin tí mo arógì dánlẹ̀ ọba ìkújà gbọ́mọ ẹ̀ sílẹ̀ òdòdó tí dúró ẹ̀mí rẹ̀ ó tún orí tí kò sún ọ̀ṣẹ́ Ọ̀rúnmìlà àjíkí Ọ̀rúnmìlà àjíkẹ́ Ọ̀rúnmìlà àjífẹ́rọ̀ rere lọ́wọ́ àṣẹ.
Orunmila, the one who is full of wisdom and understanding, Agboniregun, the second in command to Olodumare, the witness of destiny. Child of the sacred palm tree who speaks with authority. The one from Ado, from Ewi, from Ibako, from Iresi, from Ipole, from Igeti, from the heights of Itase. The one who observes the dawn as it brings forth the earth, it brings forth the earth. The first of Olokun, the one who ensures the Oja never empties, the brave and fearless one who displays the strength of a lion, who fought death to rescue his child and brought them home. The restorer of destinies, the one who fixes flawed heads and makes them right. Orunmila, the one we